In the heart of Nigeria, a signage revolution is taking place. Fueled by a shared dream of sustainability and empowerment, DuneChocolate is transforming the cocoa farming industry. This is a story of resilience, innovation, and hope. In 2019, Dune emerged as a trailblazer in the Nigerian chocolate market, offering the first premium affordable local chocolate brand. Unlike many competitors, Dune made high-quality premium couverture chocolate accessible to Nigerians at a remarkably low price. Their success stems from a strategic reliance on local raw materials and strong relationships with farmers. Cocoa farming is the lifeblood of many Nigerian families, shaping the agricultural landscape. Nigeria stands as the third largest cocoa exporter in West Africa. However, the challenges these farmers face are immense. DuneChocolate is stepping in to make a difference. Climate change poses a major challenge for the Nigerian cocoa farmers. Extreme weather patterns threaten the very existence of cocoa farms, impacting yields and livelihoods.
Bí òjò bá pọ̀ jù, a kì í lè lọ sínú oko kòkó. Bí kò bá tán sí òjò, ó máa ń ba ìwọ̀nba èso tó bá ti wà lára ẹ̀, ó máa sọ ọ́ di pupa, kò ní wúlò mọ́.
Ó ti tó bí àìmẹ́ta tójò ẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé òjò ẹ̀ pọ̀ tó bá di tó ó bá àwọn kòkó jẹ́ gidi.
Ìgbà tí omi ẹ̀ pọ̀ tí mi ò lè lọ sínú oko ẹ̀ mọ́, mo lọ rẹ́ǹtì oko ilẹ̀ pupa níbòmíì ká lọ gbin àwọn pákí ẹ̀gẹ́ mi lọ gbìn nígbà yẹn.
Yet, amidst these challenges, Dune provides farmers with mulch made from roasted and winnowed cocoa shells from the Dune Chocolate Factory.
The cocoa bean has two parts, the inner nib and the outer shell. The cocoa nib itself is what is used in chocolate making, and the shell is waste. When we started chocolate production, we got many offers to buy our cocoa shells from people who wanted it for animal feed and for those who wanted to sell it as mulch. For us, it was a no-brainer to decide to give the cocoa farmers our shells for free as mulch. Their sustainability is critical to us, and it is a win-win for us to see them thrive. In recent years, with the heavier rain, our decision to start this free mulch program feels even more impactful to the farmers.
The benefits are clear. Farmers who are embracing mulching are witnessing remarkable transformations.
Máa jẹ́ kí igi kó so dáadáa, ó dẹ̀ máa ń di ajílẹ̀ mú. Tójò bá rọ̀, òjò ẹ̀wọ̀n mi bẹ́ẹ̀ máa gbé àwọn ajílẹ̀ lọ.
Àyípadà rere ló wà ńbẹ̀. Ó máa ń jẹ́ kí ara kòkó balẹ̀, ó sì máa ń jẹ́ kí kòkó kó mú èso dáadáa jáde.
Inú wa dùn láti gbà torí tí a bá bẹ̀rẹ̀ sí ní lò tó bá ṣe nǹkan tí a fẹ́, so a máa nídìí pé ká máa rí mọ̀ kó máa supply wa ní gbogbo ìgbà so that kí àwọn kòkó yẹn lè máa wà òkè, kán lè máa ṣe dáadáa.
Through the provision of free mulch from Dune, farmers can overcome the challenge of climate change and secure a brighter future for cocoa farming in Nigeria. Over the years, many cocoa farmers have struggled with the productivity of the cocoa trees. In major growing regions, many trees are aging and past their prime productive years. These aging trees not only affect farmers' livelihoods, but also the sustainability of cocoa farming.
Pẹ̀rẹ̀ àwọn eléyìí ti dàgbà, ó ti dàgbà gí. Àwọn kòkó tó ń so eléyìí tẹ́lẹ̀ tó jẹ́ pé lórí ẹ̀ a máa ń rí èrò bíi èso lórí ẹ̀ bíi 100, 20, 50 la máa ń rí lọ, ṣùgbọ́n nísìnyí kò so mọ́. Agídí la fi ń rí èso márùn-ún lórí ẹ̀, agídí la fi ń rí bíi márùn-ún.
Ṣé rí àwọn kòkó ayé àtijọ́ yẹn ń wọ ẹ̀, ó ti dàgbà, ara ti dára gbà fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí mo sì fi kéré gan, daddy mi ṣe nǹkan bíi 40, 50 ní orí igi kan, but nísìnyí èmi kò ju bíi 10 lọ àbí 7.
Once thriving farms are now grappling with aging trees that yield less and less each year. The key to revitalizing these farms is planting new robust trees to replace the old ones.
We are giving out a total of 2,000 nursed cocoa seedlings this year. We hope to double the number of seedlings and number of participating farmers. The older trees on the farm will be replaced once these new seedlings start to bear fruit. This year, 2024, the global cocoa price tripled from 4,000 to 12,000 US dollars per ton in a few months. In the same period, Naira depreciated from 750 naira to 1,500 naira per dollar. So, we saw a six-fold increase in cocoa prices under a year. Climate change, disease, and aging trees. All these factors contribute to reduced global supply of cocoa beans. So, we decided to do our part in increasing supply by providing recently developed cocoa hybrid seedlings to all the farmers we work with. We chose this particular hybrid for many reasons. One, the TC series trees will bear fruit in 2.5 to 3 years compared to 5 to 7 years for the farmers' familiar F3 Amazon or Amenonado trees. These new trees are expected to have 55 to 60 beans per pod compared to 25 to 30 beans per pod in existing trees. Additionally, these new trees have a higher resistance to disease and require less fertilizer.
Planting new trees is a simple yet transformative act. These young trees promise higher yields, improved resistance to disease, and a more sustainable approach to cocoa farming.
Ah, in fact, inú mi dùn gan nígbà tí wọ́n fún wa ní kòkó yẹn, because eléyìí tá à ń gbìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, láàrin ọdún 5 ni ó ṣe máa bẹ̀rẹ̀ sí so, but eléyìí ń sìn, ọdún 2 ó ti ń so. So iṣẹ́ ọ̀gbìn kòkó ó ti di ìrọ̀rùn gbà.
Kòkó tí a bá gbìn fọdún 5 pẹ̀lú tẹ́yàn gbìn ní ọdún 2 sí, ẹ mọ̀ pé ìyàtọ̀ ti wà ńbẹ̀.
Nípa ọmọ kòkó tẹ́ gbé wá fún wa yìí, inú wa dùn nípa ẹ̀ gan-an.
A dúpẹ́ lọ́dọ̀ yín fún ìtẹ́ tó fún wa yìí. Gbogbo àwọn bí gbangba yìí, a lè ti fi rí àyè, a lè fi gbìn, a lè tún fi develop kòkó yẹn, á tún padà sípò.
Traditionally, cocoa farmers sell their beans to local buyers or middlemen. These intermediaries frequently offer low prices, leaving farmers with only a fraction of the profits they deserve. The presence of middlemen not only cuts into farmers' income, but also hampers their ability to invest in their farms and cuts into their livelihoods.
Láti bí ọdún bíi mẹ́rin márùn-ún sígbà tá a wà yìí, so àwọn yẹn máa ń wá, wọ́n máa ń gbé apẹ̀rẹ̀ wá, wọ́n á gbé abọ́ wá, wọ́n náà fẹ́ fi ra kòkó lọ́wọ́ wa. So iye tí wọ́n bá ti sọ pé abọ́ yìí o, wọ́n lè sọ pé ẹ bí gẹ́gẹ́ bí ẹ̀sán, wọ́n lè sọ pé 2,000 lábọ́ yìí. Táwọn bá ní ẹ̀sán 2,500, wọ́n lè sọ pé rọ́, iye táwọn fẹ́ rà nìyẹn.
Gbàgbé bí tá a fẹ́ gbé lọ sí, bí tá a ti fẹ́ lọ tà á sí, àwọn là ṣe máa padà tà á fún. Kò sẹ́ wọn ò lẹ́nìkan tí ó ń takùn wọn lórí ẹ̀.
Ìpalára tó ń ṣe fún wa ó pọ̀ gan-an. Ọjà tó yẹ ká tà ní bóyá bíi 100,000, ká lè rí èrè, ká lè láwa náà lè fi ṣe nǹkan, wọ́n lè sọ di 20,000.
Àní lówó pé a fẹ́ sanwó iléèwé àwọn ọmọ. So a ti mọ̀ pé kòkó yìí mo fẹ́ ta kòkó yìí lásìkò, kòkó yìí mo fẹ́ tà ní iye báyìí. So èyí tán bá jí náà fún wa náà la máa tà. So àákàn gbowó yẹn ká fi jẹun.
Ní àtìgbà tí ilé-iṣẹ́ ti bẹ̀ sí bá a dòwò pọ̀ láti bí ọdún 2 sígbà tá a wà yìí, a dúpẹ́ dọ́dọ̀ Ọlọ́run pé a rí nǹkan tọ́ka sí.
Ìyàtọ̀ ilé pọ̀ gan, ìyàtọ̀ ilé iṣẹ́ pọ̀ gan. À ń gbọ́ wa kìsì níjọ́ kan ìṣó tá a bá tajà wa, so wọ́n ń send wa lójú kan, so à ń lè rí nǹkan kan fi ṣe. So adé ń sanwó iléèwé wọn mọ́, adé ń rí ká ń jẹun bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣẹ́kù lẹ̀ fún wa náà, tá a jẹ́ pé tá a bá fẹ́ jà, tá a bá fẹ́ ṣe fàájì.
It is a very big problem, and it is not unique to cocoa or Nigeria at all. It is a big problem in the agriculture industry of the developing world. The middlemen, unfortunately, are adding value, otherwise they wouldn't exist. Ultimately, the farmers do not have access to the marketplace. Either their harvests are too small to meet the minimum order requirements of the big trading companies. Or there is bad road, which increases the cost of getting the cocoa to other interested buyers. It gets so bad sometimes that the farmers take loans from the middlemen during the planting season. Some farmers may need extra money for labor, fertilizer, and pesticides. And these farmers could end up selling their future harvest at a fixed or discounted prices. This scenario creates a vicious circle of debt that is almost impossible for the farmers to come out of, especially after harvest season with low yield. We started with the Farmers Association. Through the Farmers Association, we're able to meet with several stakeholders and communicate our mission to them. Our goal is to empower the farmers to one day determine the selling price of their own crops. We pay farmers fair market price for the cocoa bean at the times of purchase. Debt-free, no string attached. Of course, every farmer we work with was happy to get on board. We currently work directly with 20 farmers and counting.
Cocoa farming is a meticulous journey from harvesting the pods to extracting the rich aromatic beans. Traditionally, Nigerian farmers sort their beans on the farm floor after fermentation, which can lead to contamination and result in lower prices. For processors, contaminated beans translate into higher sorting and cleaning costs, reduced efficiency, and potential damage to machinery. The Dune Clean Cocoa Initiative is designed to assist Nigerian cocoa farmers by providing clean, elevated surfaces for sorting their beans.
Just like the name says, clean cocoa. If you look at any bean-to-bar chocolate manufacturing process, the first step is destoning. It is expected that if you are producing chocolate on a large scale, there will be so many stones, twig, and other foreign materials mixed in your bag of cocoa bean. And you will need a machine to separate these foreign materials from your cocoa bean before you do anything else. We simply observe the process of harvest, fermentation, and drying, and notice that all this happens on the floor of the farm. It is almost impossible to do all this process on the floor of the farm and not have foreign materials mixed with the beans. So we came up with a simple solution: elevated drying and sorting platforms. If the farmers can move the entire process above the ground and away from contaminants, they can sell clean cocoa beans. Since the start of the Clean Cocoa Initiative in 2021, the participating farmers have been able to consistently supply much cleaner bags of cocoa to us and their other customers. We hope to expand to more farmers soon, so Nigerian cocoa will regain its reputation for being the best in the world.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí tó jẹ́ ká mọ̀ nípa ìsà tí wọ́n wá ṣe fún wa yìí. So wọ́n ṣe ìsà yẹn fún wa gẹ́gẹ́ bíi pé ìrọ̀rùn, ó tún jẹ́ kí ìrọ̀rùn kó dé bá kòkó sísá. Àkọ́kọ́ náà, tójò bá dé, pé bóyá òjò sáré dé, kò nídìí pé ká tún wá máa kó káàkiri. So a kà máa fa ìsá tí tapólì ta sa, a kà máa fà á lọ́tùn àtòsì, á dẹ̀ bò. Ìyípadà tó kọ́kọ́ dé bá wa ní ibẹ̀ yẹn nìyẹn. Ìkejì ni pé kò sí pé bóyá adìyẹ ń jẹ, kò sí bóyá ẹran yàgbẹ́ sínú ẹ̀, kò sí yẹn mọ́. Àwọn ìyípadà tí a rí nínú ẹ̀ nìyẹn.
Dune's approach to supporting cocoa farmers in Nigeria demonstrates a deep commitment to sustainability, quality, and economic empowerment. These efforts are paving the way for a brighter, more sustainable future for the African chocolate industry, ensuring its competitiveness and prosperity for generations to come.